You want to know what's going on in city, or you want to listen to the latest news and gist? No stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.
À ń jù wọ́n ò ṣe é wí lẹ́jọ́. Ìjà ìlara ọ̀tán bọ̀rọ̀bọ̀rọ̀ òun lọ̀rọ̀ Yorùbá Nation. Ọ̀rọ̀ Yorùbá Nation, ìjà ìlara ni o. A mọ àwọn àbá olóṣèlú adára wa mọ̀. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n jẹ́ àbá olóṣèlú, wọ́n mà pa àmà wọn, wọ́n mà pa àmà wọn. Tá a bá kàn ń wò, tá a sọ̀rọ̀, tí a dúró, tá a kàn ń wo oníkálukú pẹ̀lú ibi tí ìyà ó jẹ lára rẹ̀, òun la kàn ń wò. Torí pé ṣé iṣẹ́ tí Ọlọ́run rán wa ni pé iṣẹ́ tọ́lọ́run rán wa ni ká lọ ká máa ṣẹrú olówó? Gbogbo àfáà wọ́n sọra wọn di ẹrú olóṣèlú lénìí. Ṣé iṣẹ́ tọ́lọ́run rán wa nìyẹn? Ṣé iṣẹ́ tọ́lọ́run rán wọn nìyẹn? Àwọn àfáà ń ṣe útúbà olóṣèlú lórí mímbàrí lénìí. Lágbájá ni kẹ́ ẹ dìbò fún o, tàmẹ̀dò lọ́mọ ìyá yín, làkàṣègbè lọ́ta yín, ẹ má dìbò fún. Ṣé iṣẹ́ tí Ọlọ́run rán wa nìyẹn? Gbogbo àwọn àfáà àwítà ìwí, ìkan nínú àwọn èèyàn yín tó pera rẹ̀ ní mufti àwọn tàwọn, ó ti ẹ̀wà sábẹ́ comment mi níjẹta tí Kóìkì send, tó send àwọn materials sí mi láti London. Ó wá comment àwọn comment kan síbẹ̀. Mo wá wo comment yẹn báyìí pé ọ̀rọ̀ pèsè jẹ, ọ̀rọ̀ pèsè jẹ, torí pé ẹni tí ọba máa ti ń ṣe nínú tí ń wí náà lẹ́tì mọ̀. Gbogbo àwa à ń gbá research gan. Ta ni ọ̀gbá research? Ta ni ọ̀gbá research? Àfáàsì Ọlọ́run, ibi ìlàmọ̀jọ́ wa àti rọwọ́ yín lọ́nláì o. Ta ni ọ̀gbá research? Ẹ sọ fún mi. Tó láwọn àwọn gbá research, gbogbo tílẹ̀ Yorùbá bá dá dúró, alálẹ̀ ìjà àwọn ilẹ̀ Yorùbá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa bára wọn ja ìjà alálẹ̀. So torí ìjà alálẹ̀ ni ò ní jẹ́ kí àgbà Yorùbá Nation. Ẹ sọ fún mi, ẹni tọ́rọ̀ yé, country wo lẹ́nìí tílẹ̀ mọ́ yìí, country wo ni wọ́n ní ìkùnsínú pẹ̀lú àlàálẹ̀ síra wọn? Country wo? Nàìjíríà gangan, Nàìjíríà gan tá a wà yìí, ṣé a ní ìjà àlàálẹ̀ pẹ̀lú àwọn other countries? Ṣé Nàìjíríà ò ní ìjà àlàálẹ̀ pẹ̀lú àwọn other countries? Kò sí orílẹ̀-èdè, gbogbo tó bá ti jẹ́ ìlú, gbogbo ibi tí abẹ̀mí táwọn èèyàn bá ti wà níbẹ̀ tí wọ́n ń gbé bẹ̀ ni ó máa ní clash pẹ̀lú ìlú kan sí kejì. Ṣùgbọ́n kí ni ó máa jẹ́ kí áwọ̀ yẹn yanjú tí ò ní jẹ́ kí clash yẹn pọ̀, tí ò ní jẹ́ kí wàhálà yẹn pọ̀? Òun náà ni òfin. Òfin tí ó máa ṣe ààbò lórí ẹrú àtọmọ, òfin tí ó máa ṣe ààbò lórí onílé àtàlejò. Ìlú tí òfin bá ti wà, gbogbo ohun tí ń jẹ́ àlàalẹ̀, àlàlú, àlà kínní kan, òfin máa gáìdì ẹ̀. Ẹni tó sọ pọ̀rọ̀ yé òun, ẹni tó sọ pọ̀rọ̀ yé òun, ìlú wo ni ò sí àlàalẹ̀ láàrin àwọn ìjọba orílẹ̀-èdè, láàrin àwọn ìlú lágbàáyé, àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé, lórílẹ̀-èdè síra wọn, ìjà àlàalẹ̀ ń bẹ. Ṣùgbọ́n ìlú tí kò bá ti sófin, kò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀. Lópin ẹ̀gbá tí wọ́n bá tófin bá ti wà, tí wọ́n bá ti gbé òfin kalẹ̀, níjìyà ẹ̀ṣẹ̀ ló ti wà fún ẹni tí ó bá sí kíni, ẹni tó bá ta ẹsẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin. Àwọn tá à ń sọ yìí, ọ̀rọ̀ sì yé wọn o, ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ máa wá ṣe òṣèlú, wọ́n ń jẹ lábẹ́ àwọn olóṣèlú.
Ìránṣẹ́ olóṣèlú ni wọ́n, ẹrú olóṣèlú ni wọ́n. Bó ṣe rí nìyẹn, ẹrú olóṣèlú ni wọ́n. Wọ́n wá kọ sábẹ́ comment mi pé àwa ń tẹ̀lé ẹlẹ́bọ, mùsùlùmí tí ń tẹ̀lé ẹlẹ́bọ, mùsùlùmí tí ń tẹ̀lé ẹlẹ́bọ. Àwa dúpẹ́ tá a tẹ̀lé èèyàn, a tẹ̀lé ẹlẹ́bọ, a dúpẹ́. Àwa dúpẹ́ tá a tẹ̀lé ẹlẹ́bọ. Kí ni àǹfààní ẹni tó pera rẹ̀ ní mùsùlùmí ṣùgbọ́n tí ń fara ní ọmọnìyàn? Ẹlẹ́bọ tá a tẹ̀lé, ẹni tá à ń pè lẹ́lẹ́bọ táwa dúpẹ́ tá a tẹ̀lé, gbogbo àwọn tẹ́ ẹ ní a support àwọn ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ tí wọ́n mọ rírì ọmọnìyàn, àwọn ẹlẹ́bọ tí humanity, tí wọ́n mọ tí ń jẹ́ humanity, àwọn ẹlẹ́bọ tí wọ́n mọ̀ pé ká ṣe dáadáa, ṣíṣe dáadáa láàrin ọmọnìyàn òun ló dáa jùlọ. Wahsin kama ahsanallahu ilayka. Ọlọ́run ní ẹ ṣe dáadáa gẹ́gẹ́ bí Ọlọ́run wá ṣe ṣe dáadáa sí yín. Kí la fi mọ̀ èèyàn ní mùsùlùmí? Kí la fi mọ̀ èèyàn léèyàn rẹ̀? Kí la máa fi mọ̀ èèyàn léèyàn rẹ̀? Ta'awanu 'alal birri wa taqwa. Ọlọ́run bá ní ẹ kúnra yín lọ́wọ́, ẹ ràn lọ́wọ́. 'Alal birri, gbogbo ẹni tó bá ti gbéṣẹ́ rẹ̀ dání, ẹ ràn lọ́wọ́. Ẹni tí ó wá kọ mufti, mufti ni mufti tó wá kọ sábẹ́ comment mi pé èmi ń support àwọn ẹlẹ́bọ, kí wọ́n tú àyà yìí fún mi o. Àyà tí mo kà yẹn, kí wọ́n tú fún mi. Ta'awanu 'alal birri wa taqwa, kí wọ́n tú fún mi. Ṣé mùsùlùmí nìkan lọ́lọ́run sọ ń bẹ̀ yẹn pé ká kún lọ́wọ́? Mufti ní láti ṣàlàyé ara wọn, kán ṣàlàyé àyà yẹn fún wa gẹ́gẹ́ bí mufti tó jẹ́ pé àwọn ni wọ́n á máa gbé ìdájọ́ ẹ̀sìn, wọ́n á máa mú fatuwa wá lórí gbogbo tí bá ń ṣẹlẹ̀ ní láwùjọ. Ìkan nínú àwọn fàtáwà la sọ̀kalẹ̀ síwájú yìí o. Ta'awanu 'alal birri wa taqwa, ẹran ẹkúnra yín lọ́wọ́, ẹran tó bá gbé iṣẹ́ dáadáa dání, ẹran lọ́wọ́ kó lè rí iṣẹ́ yẹn jẹ́. That is what Quran says. Wala ta'awanu 'alal ismi wal udwan. Kódà kó jẹ́ mùsùlùmí ló bá gbé iṣẹ́ ẹ̀ṣẹ̀ dání, ẹ gbọ́dọ̀ ràn lọ́wọ́. Kéèyàn jẹ́ mùsùlùmí tó bá gbé nǹkan kan dání tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni, ẹni tí ọ̀dá ni, àní ìrànlọ́wọ́ náà. So tó ní pé èèyàn jẹ́ mùsùlùmí nísìnyí, tó bá fẹ́ kó ìnira báwọn èèyàn, ká support ẹ̀, àbí? So tó ní pé èèyàn jẹ́ mùsùlùmí nísìnyí, tó bá fẹ́ dẹ wàhálà sí àwọn èèyàn, ká support ẹ̀. Torí pé èèyàn jẹ́ mùsùlùmí, tó bá ń parọ́ fún àwọn èèyàn, ká support ẹ̀. Là là, àwọn ò ní support irú motion yẹn. Àwọn ò ní support irú motion yẹn. Tá a bá máa gbà fún yàn láyé, á kọ́kọ́ wo àwọn ìwà kan, àwọn criteria kan nínú ìgbésí ayé ẹni yẹn. Àkọ́kọ́, ẹni tẹ́ ẹ bá ń tẹ̀lé, tẹ́ ẹ bá ti bá irọ́ nínú ayé ẹ̀, tẹ́ ẹ bá ti bá irọ́ nínú ayé ẹni tẹ́ ń tẹ̀lé, ẹ tètè padà, ẹ tètè padà. Wọ́n ní Sunday Igboho ní tó jẹ́ kí n kọ́kọ́ mọ̀ pé ẹni yìí òpùrọ́ ni, òpùrọ́ pọ́nbélé ayé òun tọ̀run. Sunday Igboho fọwọ́ kó ìfun rẹ̀ nígbà tó fo fence sàn. Sọ wà ń bẹ̀ nígbà tí Sunday Igboho fo fence? Sọ ń bẹ níbẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn lórúkọ tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀? Àbájọ lọ bọ́ọ̀sì sanjọ lọ ja Sunday Igboho lógun ni, àbá ni babaláwo tí ń bẹ láàrin wọn tí ń dífá ni. Sunday Igboho fọwọ́ kó ìfun dé Kútọ́nù ni.
That is blatant liar, blatant liar. La'anatullahi ala al-kasibin. Nínú tí Ọlọ́run ọba kórìíra, òun náà ní kéèyàn jẹ́ òpùrọ́ láyé, torí pé ẹni tó bá ti jẹ́ òpùrọ́, irun rẹ̀ ò wúlò fún o. Ẹni ó bá ti jẹ́ òpùrọ́, ààwẹ̀ rẹ̀ ò wúlò fún o. Ẹni ó bá ti jẹ́ òpùrọ́, àwọn òpó ẹ̀sìn Islam márààrún ó ti ṣòfò mọ́ lọ́wọ́. Téèyàn bá ti lè jẹ́ òpùrọ́, téèyàn bá ti lè jẹ́ òpùrọ́, ẹyọ kan yẹn lásán nínú tí máa yẹ sọ, nínú tí mufti sọ, tí mo fi rọ́ọ̀dù gbogbo ọ̀rọ̀ wọn, òun náà ni pé Sunday, ẹyọ kan yẹn lásán, gbogbo yòókù kí n tiẹ̀ gbé sẹ́gbẹ̀ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tán sọ kí n gbé sẹ́gbẹ̀ẹ́, ẹyọ kan yẹn lásán pé ó fọ nígbà tó fọ fẹ́ǹsì, ó fọwọ́ kó ìfun rẹ̀ dé Kútọ́nù ni. Ọlọ́run ọba, ìkánú àwọn ọmọ yín ti sẹ́ni wọ́n sì sin pé ẹ̀múwèé kóòtù bọ̀ pé ẹ fẹ́ gbé mi lọ kóòtù, pé ẹ̀múwèé kóòtù bọ̀. Nígbà tó ẹ bá dé kóòtù, àwọn arọ́tẹ̀yìn náà hàn jọ ẹjọ́ ẹ wá sọ arógun mọ́sálà wa, arógun mọ́sálà. Tí mo bá sẹ̀yàn, mi ò kí hesitate láti tọrọ apology tí mo bá sẹ̀yàn, but tí n bá ṣẹ́, tí mo bá wà lórí òdodo, tí mo bá wà lórí òdodo, kò sí bó o ṣe lè jẹ́, kò sí tó lè jẹ́, kò sí bó o ṣe lè gàǹgà tó. Ẹni ó bá ti jẹ́ aṣíwájú láwùjọ fún àwọn kan, ayé ti kúrò ní tànà tí wàá wá ti torí pé o ti jẹ́ imam fún àwọn èèyàn kan. Àwọn tí ń tẹ̀lé, àwọn tó gbọ́n, àwọn tó gbọ́n pọ̀ nínú àwọn tí ń tẹ̀lé ẹ̀ náà, àwọn tó gbọ́n pọ̀. Gbogbo ẹni ó bá níjọ láyé, gbogbo ẹni ó bá ti ní àwọn tí ń darí, tó ń ṣe adarí lé lórí, máa rántí pé àwọn tó gbọ́n pọ̀ nínú àwọn tí ń tẹ̀lé. Ọ̀rọ̀ kan ní sàdédé bọ́ wájú kó wá máa parọ́ fáwọn èèyàn, ẹ má tẹ̀lé Yorùbá Nation. Àwọn tó ń sọ fún mà pé Yorùbá Nation ní bẹ́ẹ̀ sí fáwọn. That is the pure truth. Àwọn tí ẹ̀ ń sọ fún yẹn, wọ́n mọ̀ pé Yorùbá Nation ò ní solution. Nígbà tó ní ká má tẹ̀lé Yorùbá Nation, dákun ẹ, kí ní solution? Give us one, ẹyọ kan ní o, just a solution, just a solution that will solve the problem of this country. Just give us one, just a solution tó máa solve problem orílẹ̀-èdè. Ẹni ó bá fẹ́ condemn Yorùbá Nation, ó ti ní another solution tó máa solve problem orílẹ̀-èdè yìí nìyà. Àbí ẹ dẹ́kun, tá a bá wá ní Yorùbá Nation kọ́ ni problem, òun kọ́ ni solution, kí ló fẹ́ jẹ́ solution? Tẹ́ ẹ bá sọ solution títí tá a bá gbọ́, àwa náà ó gbé yẹ̀wò. A ní títorí pé bóyá wọ́n fi ń ṣe mufti fún àwọn tààwọn ó kọ tẹ́ ẹ sì ń jẹ́ ẹ̀ ń jẹ́ tààwọn. Ọlọ́run sọ náà lùkúránì pé tààwànú alàlìbírí wà tákùwà. Ṣebí tààwùnù tààwùnù tààwùnù, ṣebí ìkún ìyàn lọ́wọ́ ni, ìkún iṣẹ́ rẹ lọ́wọ́.
Ilé ìbílẹ̀ jagun ni o, ilé jagun ní pamọ́ tó bá sí. Pamọ́ sí ẹ̀dẹ̀, àmọ́ ẹ̀dẹ̀ wọ́n lé lẹ́dẹ̀ ní, wọ́n àdá, wọ́n padà wá tí wọ́n kò gbé, wọ́n kò gbé, wọ́n gbà
Eh?
Ẹ̀bẹ̀ ni, yóò mọ rántí bẹ́ẹ̀ yẹn ní kọ́téèjì mọ́sìkì tán gbà tára fà lọ ẹ̀wọ̀n, olórí ibú ni múráìnà.
Ẹ wá
Àwọn jẹmọ́ rẹ̀.
Ẹ wá jókòó báyìí.
Ó ní bí sọ máa ṣe nìyẹn, wọ́n máa gba mọ́sìkì káàkiri ni. So ètò àgbàlẹ́dẹ àfa àtẹwà tẹ́lẹ̀ tẹ́rán lọ ẹ̀wọ̀n lẹ́dẹ múráìnà tọ́rán lọ ẹ̀wọ̀n ó ti dé. Òun náà ń bẹ́nu ẹni tó yẹ pé nǹkan kan mọ ìpìlẹ̀ rẹ̀. Ìmáàmù Nurudeen Ga, Ìmáàmù Ga, Ìmáàmù Nurudeen Ga tó tẹ kó àwọn gbogbo àwọn Jésù rẹ, àwọn ìjogun tó ló ní tẹ bí sọ máa káàkiri nìyẹn o. Òṣèlú ni wọ́n ń ṣe. Ó ti sọ ní ọ̀dọ̀ àfáà yìí ní lánàá.
Bàbá Lówòrò.
Bàbá Lówòrò ó ní alùsùnà àwọn fi ń ṣòṣèlú ni, politics ò wọ́ọ̀kì mọ́ Nàìjíríà, wọ̀ fẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni òṣèlú àti tàwùnù àti tàwùnù
Ta ẹ o, àwọn tààwùn.
Wọ́n máa ń gba mosque káàkiri ni wọ́n gba mosque mosque tán ṣe nìyẹn, wọ́n sí Islam wà láì. Wọ́n fara ní wá ni wọ́n pẹ̀lú rárá.
So níbi táyédélé ní àwa ti nínú àfa àtọ̀já làwa wà àti já.
Àgbàlagbà yìí ò ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́.
Bàbá àgbàlagbà jí òní kébékébé lọ́wọ́.
Wọ́n ìdílé iṣẹ́ oníṣẹ́ wọ́n jẹ́.
Wàláì, wọn kì í jẹ́ sí oníṣẹ́, bó ṣe rí nìyẹn.
Olóṣèlú ìjọba wọn tó lóun dé, wọ́n lọ káàbọ̀ ni wọ́n lọ sí ẹrù.
Látọdún tẹ́ ẹ ti mọ bàbá àgbàlagbà jì, tí gbogbo ayé ti mọ bàbá àgbàlagbà jì.
Àwọn amúgbọn àwọn afá àwọn.
Ta ni bàbá àgbàlagbà yìí ṣẹrú fún?
Like àwọn òbí.
Wọn à sí ẹrú fún. Bí Ìlọrin ṣe tóbi tó, bí Ìlọrin ṣe tóbi tó, bàbá àgbàlagbà jì ọ̀lọ́ dì rẹ̀ bẹ́ẹ̀. Wọn à dì rẹ̀ bẹ́ẹ̀, wọn à bẹ̀bẹ̀ fún àga láàfin ọba Ìlọrin.
Ìyá ìlànà wàláì àtàlẹ́ àn.
Atalihan.
Dísìn.
Di ìsìn, wàláì.
Àlébà sí nǹkan tó ju wọ́n tó ń là gan wọn tó lọ. Àbáláyínká àlébà sí tó ju wọ́n là gidi gan.
Bàbá àgbàlagbà yìí, wọ́n pè wọ́n, wọ́n pè wọ́n.
Wọ́n lọ.
Wọ́n fi lọ́dún kan wọ́n ránṣẹ́ sí bàbá àgbàlagbà yìí, ọba Ìlọrin ránṣẹ́ sí wọn, kì í sọba tí mẹ́bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o, pé kí ẹ o, pé kí bàbá àgbàlagbà yọ̀yọ̀ kan wá bá wọn ní ààfin.
Abdul Kọ́dírì.
Iṣẹ́ ìgbà tí ẹni tí wọ́n gbé dìde tọ́dọ̀dọ̀ bàbá àgbàlagbà yìí, bàbá àgbàlagbà yìí jẹ́ kó yí ẹni yẹn pé alẹ́ elimu yúta wàláyàtì, wọ́n máa ń lọ bá ìmọ̀ ni, ìmọ̀ yìí lọ bá yàn kọ́ ba gẹ́gẹ́ ó gbéra láàfin rẹ̀ kó wá bá mi nílé. Bàbá wa àgbàlagbà yìí, wọn kì í ṣe alátẹnujẹ. Àwọn yìí ṣe wọn yìí, wọn sọra wọn dẹrú fún olóṣèlú. Ìwà yẹn làwa mú lọ́ra wọn, wọ́n sì jákin.
Bẹ́ẹ̀ làwọn àmírù Sálàfí náà. Bàbá Ṣéwù Tádà lẹ́kùrọ̀ wọn ní ìjẹkújẹ.
Ṣe rí èmi tí mo ń sọ̀rọ̀ yìí, Tìjàníyà ni mí. Múráínà wò mufuti ilé wọn, ó máa ń sọ̀rọ̀ nípa àwọn onítẹ̀sùbà pé àdá kí ló lọ ṣe lọ́dọ̀ bàbá ṣé Rọ́bíù?
Bàbá lówòrò.
Bàbá lówòrò.
Ó lọ kú ọ̀rọ̀ àwọn sẹ̀ríkù rẹ̀ jẹ́ ni.
Ó wá ní síárà ò dáa, ká máa ṣe é dímọ́ kò dáa, ká máa gbé tẹ̀sùbà kọrùn kò dáa. Kí ló náà lọ ṣe ní Òwòrò?
Ó yẹ kó fa fọ́tò sí Ibrahim ìyá bẹ̀ ni kó fa ya.
Gbà tó rí fọ́tò ṣe Ibrahim ń bẹ̀, kí ló dé tó yá?
Ó yẹ kó ya kó ní kò dáa.
Kó wá ká wá wo ìwọ náà lọ tó wá ń sọ pé tí a bá ní àwọn onísúfí nínú Islam, Islam wa ò tí ì pé. Àjẹ́ pé wọn náà mọ̀ bẹ́ẹ̀, fúnra rẹ̀ ló fẹ́nu ara ẹ̀ sọ pé àwọn Sálàfí àti àwọn alìsúnà oní òṣèlú ni wọ́n fi ń ṣe ní Saudi Arabia.
Ẹja bá ń gbé wá, ẹja bá ń gbé wá.
Wọ́n ò bọ̀ gbé wá nísìnyí, ọgbọ́rọ̀ tó sọ.
Bá program ló máa ń gbọ́ sí.
Ọgbọ́rọ̀ tó sọ.
Gbogbo ẹ̀yin brọ́dà wa, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáyé, ṣe rí sàkátà pàrálà síntọ́ títọ́ bá ti yí láyé jù, ó di kẹlẹ̀bẹ̀ nìyẹn. Àìsàn tí wọ́n lè tàn mọ́ níbi tójú làdé lénìí. Bí èèyàn kan bá ń de sí àwọn èèyàn wa, àwọn ọmọ já. Bó ṣe rí nìyẹn. Gbogbo àwa tí a jẹ́ mùsùlùmí àtọmọlé kéwú ni àti
Àṣògùn mọ́ jálàbí ó ti sọ, jálàbí ti sọ aga.
Jálàbí ti súwa.
Ó ti sú wa àti jálàbí mọ́ kí ló yọ dáa ká máa gbádùn rọrùn.
Tìlù bá dáa, kí ní jẹ́ jálàbí? Tìlù bá dáa, kí ní jẹ́ jálàbí? Tìlù bá dáa, kí ní jẹ́ pé àfà oníkálukú ò ní ráyè? Táàfà kan bá travel lọ sí London lénìí, táàfà kan bá travel lọ sí Amẹ́ríkà lénìí, wọn àbí dáa kó lóun sì jálàbí, iṣẹ́ ni ó máa ṣe.
Yóò mọ iṣẹ́ ni.
Torí tí ó bá ṣiṣẹ́, wàláhì kò ní rí bíìlì san. Gbogbo àwọn àfáà tí wọ́n wà ní Amẹ́ríkà, iṣẹ́ náà ń ṣe o.
Iṣẹ́ gidi.
Wọ́n lè máa kọ́ máa kéwò, wàláhì wọ́n máa táìmù ara wọn ni wọ́n ń ṣiṣẹ́. Àwọn náà lọ fa iṣẹ́ lẹ́nu machine, wọ́n lọ fa iṣẹ́ ní, àwọn náà ń ṣiṣẹ́ tààrà. Àfáà kan tó bá travel out tí ó bá lọ ṣiṣẹ́, ìyà ó jẹ, ìyà ó jẹ, ṣe gẹ́dùgbẹ̀ sí lára.
Yóò sì yé wọn.
Torí pé iṣẹ́ tí wọ́n bá ṣe lọ́run ló máa jẹ́ kí wọ́n rí owó gidi. Wọ́n á lè rówó gidi láì bá ṣiṣẹ́ tán bá ṣiṣẹ́ ara wọn, yàtọ̀ sí jálàbí.
Súnà súnà, kò sí àfa sófin kàkà tó tako súnà.
Tílẹ̀ yìí bá dáa,
Ìyẹn wa kan ní wọ́n fẹ́.
torílẹ̀-èdè yìí bá dáa, àfáà ò.
Tàrífù tó jẹ́ standard lágbàáyé ni. Gbogbo Tìjàníyà, Kọ̀dìríyà, gbogbo apáta súnà ni wọ́n.
Ṣẹ̀gbọ́n, ẹ máa gbọ́ o.
Torí sẹ́gbà mo dé Libya, mo rí kinní kan. Àáfàá tó jẹ́ olórí Kọ̀dìríyà mbẹ́, ẹ̀gbẹ́ Súfì ni gbogbo Kọ̀dìríyà. Àwọn tíra tí mo rí, mo ní ẹ̀yin mọ̀ ní mọ̀. Ẹ̀ mọ̀ pé sẹ́yìn tábà tó lọ̀nà ìsàlẹ̀ ń bẹ̀ wò.
Tí ẹ bá ṣe irú ẹ̀yìn àbá àbá ìtọ́lọ̀ ní kìtìyàn yàtọ̀. Tí ẹ bá ṣe ń lọ̀nà sàlẹ̀ yìí, ojú òní tí àkàkà ní.
Tó ń bú lẹ́yìn, ń bú wọn lẹ́yìn o.
Yóò sì pé ara ẹ̀ sí ewu. Ìyẹn lọ́jọ́ máa mú ohun tí ò ṣe wọ òun náà ló jẹ́ pé àwọn tọ́ọ̀gì yẹn ń kó káàkiri. Ọmọ ẹnu àwọn ẹbí náà tẹ́gbẹ́ àwọn súnà wò pé tọ́ọ̀gì lásán ni, kì í ṣe súnà kankan nígbà tí ó lè mọ̀.
Bí tòun náà àti mọ́rẹ́rẹ́ àti mọ̀rẹ́lẹ́ àwọn ẹlẹ́yà.
Ọmọ tí bàbá ní òun ni ọ̀gá àpọ́nlé tọ́lọ́wọ́ bá ṣe fún àjò lónìí. Torí wípé ìmọ̀ jẹ́ kí nǹkan wà lójú rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn àfáwà yìí nísìn, ìmọ̀ ẹ̀lẹ́jọ́ kò tí. Báyìí pé bàbá ọmọ ọmọ tó ẹ̀ sì rí.
Ẹ̀wọ́n tí ń kọ́rọ̀ èdè.
Kábọ̀ bàbá ọba sí lójú ọ̀nà ẹ tẹ́ ti lọ gbogbo, ẹ ti lọ mọ́gírìbì, ẹ ti lọ àlàáṣíà yìí.
Àwọn olówó rò tó pé sáré.
Ẹ kàn débẹ̀ lẹ́nu ẹ̀ ẹ̀ ní bá kò lóòótọ́ ń wà ọ̀nà tèmi sí ibòmí.
Àwọn náà ń lẹ́yìn.
Ọlọ́run fún bàbá ní àníyàn, ó tún wá fi ìmọ̀ pa wọn lé. Ọlọ́run á ṣe pàpàpàrì kan, ó ní wọ́n jókòó tì tọ́lọ́pọ̀lọpọ̀ ń bẹ́tẹ̀ pé wọ́n á ti di irú àsìkò báyìí, wọ́n máa jayé lóko. Ó ti bàbá ti rí sí bàbá tó wá ń kọ́ wọn lẹ́kọ̀ọ́. Àbí tẹ́ bá ti rí àwọn ẹni Ọlọ́run bí wọ́n ṣe máa ń rí nù wọ́n ẹ̀mí fẹ́ change tó fi lọ gbọ́dọ̀ wọn. Tẹ́rí àwa àìmọye Ọlọ́run kéèyàn gbọ́ ní kí wọ́n á sọ pé òun ò rí wọn. Láti ọ̀sẹ̀ mo ti pàdé sí ẹ̀kọ́ níbùlà ni mo ti wọ́n support wọn tí ẹnìkan bá ń sọ̀rọ̀ kan báyìí nígbà mo tún wá lọ sí sàbà, mo tún wá bá àti ìdàrí àkànbẹ̀. Àgbà ni wọ́n. Wọ́n gbúdú pọ̀. Mo fẹ́ lè sọ pé àṣẹ tí ìdàrí àti lè yé torí ọ̀tọ̀ ni tí ìdàrí àti mo rí lé gan àwọn ìpínlẹ̀ tó kiri àní wọ́n kàn lè ṣe mistake ni. Ẹjọ́ ní sè pé alùpùpù náà làwọn náà torí wọ́n ṣe bá sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ṣe fi ànábì kọ́ lọ́rùn. Ṣé nǹkan kan bẹ tẹ́ ń wá ojú àwa àṣà fún wọn ni wọ́n máa ń gbọ́ àwọn sàbí ànábì ni. Gbogbo tí àtàwọn bàbá ń kà yìí nígbà bá débẹ̀ àwọn èèyàn lájú mi tẹ́ bá débẹ̀ wọ́n ní ẹ̀ tíra àwọn míì ni. Gbogbo tí àtàwọn bàbá fi ń kọ́ wa yìí ẹgbẹ́ mi nìsín màsáyìbù làárbà ní bàbá ń kọ́ wa, màlìkí ní bàbá ẹgbẹ́ mi nìsín kúfùrù ní màlìkí lọ́dọ̀ àwọn tó àwọn ló ní ìrámù ló ní ìrámù máa dárí ta àmọ́ lè di wọn torí pé àbú wọn àkànlọ ọjọ́ ìwọ̀n ni nítorí wà náà wọ́n láti yàtọ̀ dáa fún mùsùlùmí lábala kan ẹgbẹ́ mi fún wàhálà tó wájà máa fọwọ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ pé ìpìlẹ̀ Islam ọ̀dọ̀ àwọn tá a ti rí mi. Àdúgbò ọ̀dọ̀ náà tọ́lọ́hún ní kí a bá wù yín láyé. Bọ́lá àwọn èèyàn kan bẹ̀rẹ̀ pé ká bá àwọn èèyàn lẹ́yìn lásán lèèyàn bá rí mi, èèyàn ní máa jẹ́ pé ìsúnfin náà. Èmi sọ tèmi, mo rò bí bóyá ẹ òṣèlú kọ̀ọ̀rìbù láì nìkan ni irú náà hùn ni àgbà mo tún wádìí kí n tó débi ni o, káwọn ọmọ tó wá ju ìfún mi dára pé bí bàbá ṣe rí náà. Àwọn alábàtọ̀ wà wọ́n mọ̀ pé bàbá jẹ́ àfa àgbà lọ́jọ́ wọn wà. Báwọn náà ṣe wà, wọ́n máa ń sá fáwọn tó bá wọn gbójú torí ntí wọn wí òní yé wọn. Ṣùgbọ́n bí mo ṣe rí wọn, mo ní àwọn sẹ́ni irú wọn bá wà bá ní dúró àròbíyà àgbà àmọ́ ni wọ́n sófin náà dẹ̀ ni wọ́n àgbà sáláfí, wọn àgbà aláàlùsọ́nà, wọ́n ti mọ̀ pé súnà làwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìwọ ọ̀wọ́ torí gbọ́dọ̀ wọn sáláfí kankan àbí ń jà ní àbí ń sòṣèlú òṣèlú sáré ayé jà.
Òṣèlú ni ó
Ṣé ẹ ti gbọ́ báyẹn?
Sòṣèlú lára ara wọn ni èdè pé àtúkà Islam.
Ẹ̀gbọ́n, kì í ṣe àkíkà Islam, ẹjọ́ wí tẹ́lẹ̀, kì í ṣe.
Dandan àlejò Islam bẹ lóde kí ló ní ma kọ́ ọmọ tó àwọn bàbá lè sìn wọ́n wọ́n rẹ̀ ní ẹ̀ka tẹ́ tó ń lọ owó tí a fi kọ́ wa.
Gaskiya.
Zayimuhum ata fi Afrika lálẹ́ Janub Afrika.
Ṣé ẹ ti gbọ́ báyẹn?
Gaskiya.
Òṣèlú ni.
Òṣèlú ni ọ̀rọ̀ òṣèlú àwọn olórí ikú ní gbogbo wọn.
Kéèyàn kan pé ẹni alisuna, kéèyàn kan pé ẹni tẹ̀blígì, kéèyàn kan wàláì òṣèlú ni.
Ó sì sọ bẹ́ẹ̀, ó sì sọ ni.
Wàláì òṣèlú ni.
Òṣèlú.
So tá a bá wá nílà káyè, ṣé ẹ rí pé wọ́n á fi wá ṣòṣèlú? Tá a bá nílà káyè, ṣé ẹ rí pé wọ́n á fi wá ṣòṣèlú tí wọ́n á máa sọ pé eléyìí ló dáa, eléyìí ò dáa, whereas wọ́n ń play wa, wọ́n fi wá ṣòṣèlú ni. It is time for us, àwa gangan, àwa la gbọ́dọ̀ máa ń tọ́da fúnra wa, àwa la béèrè ẹ̀tọ́ wa. Èèyàn kankan ni ó máa gbẹnu wa sọ̀rọ̀. Kí nìyẹn?
Gbogbo wọn comment ni comment àwọn èèyàn. Ọjọ́ yẹn ti lájú wọ́n ti là kò sí àlùfáà kankan mọ́.
Ah, èèyàn kan kọ́ ló máa sọ fún wa pé ibi bẹ́ẹ̀ lẹ gbọ́dọ̀ lọ o.
Láíláí.
Ah, wọ́n Nàìjíríà lẹ gbọ́dọ̀ ṣe o. Èèyàn kan kọ́ ni ó sọ fún wa pé wọ́n Nàìjíríà ni mo gbọ́dọ̀ ṣe by all means.
Mọ̀dáwá Tinubu.
Mo dá wáyé mi ni, mo wáyé mi jẹ́jẹ́ mi. Mufti náà wáyé tiẹ̀ jẹ́jẹ́ rẹ̀. Bọ̀dá Tinubu wáyé tiẹ̀ jẹ́jẹ́ rẹ̀.
So in tó wu Tinubu ni pé òun fẹ́ ṣe president, kò sẹ́ni tó bá dùn, kò sẹ́ni tó bá jiyàn. In tó wu Mufti ni pé òun fẹ́ support wọ́n Nàìjíríà. In tó sì wu èmi ni pé mo fẹ́ support Yorùbá Nation. Ẹ dákun, kí ló wá mẹ́rin kan láti máa condemn Yorùbá Nation? Why can't you face your one Nigeria instead of you condemning Yorùbá Nation? Eh? Instead of you condemning Yorùbá Nation, face your own road. Let us face our own road. Let Tinubu face his own road. Let everybody face their own road. Mọ̀fẹ́ nìkan láti wá jáde pé ẹ má tẹ̀lé Yorùbá, ó wá ń sọ fún àwọn èèyàn. Ẹ wo àwọn tí wọ́n wà lójú.
Útúbà Jímọ̀.
Útúbà Jímọ̀.
Ṣé útúbà ni?
Útúbà ọjọ́ Jímọ̀, ṣé útúbà nìyẹn?
Olóṣèlú tá a wá gbọ́rọ̀ náà.
Ṣé útúbà yẹn, ṣé ìyẹn tí ọ̀rọ̀ òṣèlú jẹ́ gẹ́gẹ́ bí àṣẹ́tẹ̀ káṣẹ̀ sọ pé bóyá wọ́n fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ òṣèlú wọ́n fẹ́ fi sọ̀rọ̀ Ọlọ́run, ṣé kí wọ́n wá máa condemn títí mọ́síábù tàwọn kan ni? Àní lójú ọ̀nà Islam tá a wà yìí, àáfàá mẹ́rin ni gbogbo wa ń tẹ̀lé. Tọ́ọ̀ bá tẹ̀lé àáfàá kan, ó tẹ̀lé àáfàá kejì. Tọ́ọ̀ bá tẹ̀lé àáfàá kejì, ó tẹ̀lé àáfàá kẹta. Nínú àáfàá, Imam Maliki, Imam Shafi, Imam Hanbali, Imam Abu Hanifa. Ó gbọ́dọ̀ tẹ̀lé kankan ìkan. Ìwọ tó bá tí wàá tẹ̀lé kankan nínú mẹ́rẹ̀ẹ̀rin, èṣù àṣà ìtọ́ làáfàá rẹ̀, àṣà ìtọ́ ni wàá máa tẹ̀lé. So téèyàn kan bá jáde tó bá condemn Yorùbá Nation, àwa náà jáde, á sọ fáyé pé n tí ń wí yẹn kàtìkàtì ní ń wí, kóbokòbo ní ń wí, ó fẹ́ sí ayé lọ́nà ni, ó fẹ́ sí ayé lọ́nà ni. Right to self-determination is in the constitution. Ó ní Tinubu ọ̀pá yọ, Tinubu kàn máa pa ẹ́ dànù. Àwọn tán ní Nàìjíríà wọn ní gbà kẹ́ ẹ lọ. Àwọn wo ló ní Nàìjíríà? Who owns Nigeria? We are the owner. We are all the owner of this country. We are all the owner. Àwọn wo ní Nàìjíríà? Ṣé nígbà tí Ọlọ́run tó sọ gbogbo wa kalẹ̀ sínú ayé tán, Ọlọ́run wá fa Nàìjíríà lé Tinubu lọ́wọ́, àbọ̀ Ọlọ́run fà lé àwọn kan lọ́wọ́? Ọlọ́run gbé wa ga jura wa lọ, right? Ọpọ́n wa lé jura wa lọ, a sì jura wa lọ lóòótọ́, ṣùgbọ́n gbogbo wa lájọ ní orílẹ̀-èdè yìí. Ẹni ó wà lókè lẹ́ni, ó lè wà nísàlẹ̀ lọ́la. Ẹni ó wà nísàlẹ̀ lẹ́ni, ó lè wà lókè lọ́la. Kéèyàn kan wá mọ̀rọ̀ pé àwọn tó ti wà lékè lẹ́ni o, àwọn ni wọ́n ní Nàìjíríà. Ìgbàgbọ́ ẹni yẹn òkun tó, ìgbàgbọ́ ẹni yẹn òkun tó. Ẹni ó bá ti sọ pé torí pé ní sọ́ọ̀tù wákíà, Ọlọ́run jẹ́ kí wá pé níbẹ̀ pé káfídọ̀tún rọ̀fíà, káfídọ̀tún, òun máa rẹ àwọn kan nílẹ̀, rọ̀fíà yóò sì máa gbé àwọn kan ga. Iṣẹ́ ẹyọ kan náà bá sọ pé iṣẹ́ wo lọ́lọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Iṣẹ́ tọ́lọ́run ṣe náà, àwọn kan ń jábọ́ báyìí, àwọn kan sì ń ga báyìí every day. Bẹ́ẹ̀ ni, every day àwọn kan máa jábọ́, àwọn kan sì máa gòkè. Lójoojúmọ́ àwọn kan máa wálẹ̀, àwọn kan máa gòkè, àwọn kan máa fall, àwọn kan máa rise. Ètò ayé nìyẹn. But kí èèyàn kan wá sọ fún wa, kéèyàn kan wá wò pé bóyá torí pé wọ́n ti fi òun ṣe mufti, pé òun ti jẹ́ mufti, òun ti wá ní access láti máa mú àwọn fàtáwà kan wá fún wa pé so fatuwa tó bá ti wá mú wá yẹn o, òun la gbọ́dọ̀ tẹ̀lé o. Ìyẹn tó bá jẹ́ mufti tó dúró déédéé, torí pé inna Allaha ya'muru bil adli, Ọlọ́run pàṣẹ déédéé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa tí wọ́n wà lénìí lénìí wà lẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn déédéé ń bẹ́nu wọn o. Bẹ́ẹ̀ ni, wàláhì, àwọn déédéé bẹ́nu wọn. Ṣùgbọ́n Ọ̀pọ̀ nù wọn náà, wàláhì, wọn ẹrú olóṣèlú ni wọ́n, wọ́n èso ń dédé. Níjọ́ ní tí Tinubu ń sọ̀rọ̀ nínú interview tí wọ́n ṣe fún tó ti sọ pé ó sì kíní olulẹ̀, ó sì kẹta olulẹ̀, ó ní mo gbàlejò àwọn Council of Ulama. Who are the Ulama?
Àwọn olórí ibú, yes, ẹsẹ̀ yọ̀rọ̀ ẹgbẹ́ dáadáa. Àwọn wòlé council.
Wọ́n náà wá bá mi lóru.
Àwọn wòlé council.
Àwọn Council of Ulama wá bá mi lóru, wọ́n gbàlejò wọn lóru.
Kò lè dá fún gbogbo wọn.
Àpò tó yẹ kán fi wọn yẹn náà fìlà, wọ́n lọ ṣe mítìn olóṣèlú, wọ́n ń ṣòṣèlú.
Ìlú àti jẹ.
Ọ̀nà ọ̀fun ọ̀nà torí àtijẹ́. Whereas ìtọ́jẹ́ ti gbogbo mùsùlùmí, ẹ̀yin lẹ́ ń gbà lọ́wọ́ àwọn olóṣèlú, ẹ̀ẹ́dẹ̀ kò jíṣẹ́ fáwa. Ẹ wá ẹ máa gbẹnu tiwa sọ̀rọ̀ pé kíní ni kẹ́ ẹ tẹ̀lé o, APC ni ẹjẹ́ àṣẹ ọmọ ìyá wa ní o, ó lè sí níyí ẹ̀ ń tẹ̀ pé lọ́mọ ìyá wa yẹn, gbogbo ohun tí ń pín ẹ̀yin ní ń pín fún, ẹ̀yin ní ń fún, ẹ̀ sì fi jíṣẹ́ fáwa. So ìtẹ̀yìn bá ti wá sọ, ẹ̀dẹ̀ expect ká máa tẹ̀lé, à ní tẹ̀lé mọ́, ẹ à ní tẹ̀lé tẹ̀lé wa sọ mọ́. Àwa náà lè dànù, a lè dànù rò, àwa náà máa ronú in tó bá pé wa, in tó pé wa yẹn làwa náà máa ṣe. Èmi o, àì Comrade Abdulhakeem Amafi Ọládọ́gba, Yorùbá Nation òun ló pè tèmi, òun ní sì máa ṣe. Ìwọ tó ní wọ́n Nàìjíríà ló pè rẹ, continue with your one Nigeria, continue with your one Nigeria, torí pé ibi tí wọ́n ti ń jẹ nìyẹn, ibi tó o ti ń jẹ nìyẹn. But you have no access to condemn my Yorùbá Nation. You have no access for you to condemn my Yorùbá Nation. I will condemn you and your one Nigeria. Ẹgbẹ́ mi ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tinubu láti ẹjọ́ yìí, mo dákẹ́, mo fọwọ́ lẹ́rán. Tí ó bá jẹ́ pé mufti tàwùnù tí ó kọlù wá báyìí, àmì ní jáde, mi ní sọ nǹkan.
Nataka sẹ́fì fàlà.
Fàlà tujibu mi ní ìjà bá tí ìsùnkú, wàláhì ó ṣe rí nìyẹn. Mi ní ìjà
Nígbà àwọn mẹ́díà fàáìrò mi ní ìjà
bá tí fàáìrò mi ìjà bá tí ìsùnkú. Ẹ o ní tó bá tẹ́gọ̀ bá ń sọ̀rọ̀, kódà kéèyàn dá lóhùn lóòótọ́ ni.
Silence is the best answer given to a fool.
Ní tí ọ̀jẹ̀ ká dàn láti ẹjọ́ ẹni yẹn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn oríṣiríṣi àwọn táwọn èèyàn ń ṣe tí wọ́n ń sọ ṣùgbọ́n ju ẹ̀ jí ọ lọ, ìmọ̀ ń fìyà jẹ èèyàn gbà mí. Ju ẹ̀ jí ọ lọ, ọmọ akórí ibú báyàn. Tá a bá ní kí a fi mufti lẹ̀kọ́ lọ, àwọn ìjọ tí ń bẹ níwájú rẹ̀ Jẹ́mọ́ ń bẹ níwájú rẹ̀ náà.
Yóò ní jọ̀mọ́. Lórí ibú ni máa yẹ sẹ́.
Tá a bá fi wèrè lẹ̀ kó sòkú ìyá rẹ̀ bó ṣe fẹ́ lọ.
Wàhálà yóò sùn jẹ.
Dáwọn alálẹ̀ gẹ́lẹ́dẹ́ ń bì.
Yóò sùn jẹ.
Tàwọn nù náà mọ̀ bẹ́yẹn, ó ti lẹ́dẹ̀. Ìmáàmù gà, ìmáàmù nùrù gà tó yókò máa sí ní kọ́tẹ́ẹ̀jì tó mọ̀ bẹ́yẹn.
Tó tún rán wọn lẹ́wọ̀n.
Ẹ tó rán wọn lẹ́wọ̀n, ẹ̀bùn ló wá àfà àfà àfà. Ó ní ọlọ́ àfà rẹ̀ ti gálàbí, ó sì rán àfà yẹn lọ ẹ̀wọ̀n.
Subhanallah.
Wọ́n sì kó àdá àti
Wọ́n kàdà sí máa wá, àwọn tàwọn lò kàdà wá sẹ́gbẹ́. Alẹ́ rí ẹ̀.
Èmi ò tún gbọ́ ilé ìtẹ́lẹ̀ ò sí ẹ gbọ́ báyẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáyé.
Tó bá wáyé sí yóò sórí ibú ni o. Tó bá wáyé sí yóò sórí ibú ni o.
Ṣé ẹ̀ ń gbọ́ báyẹn?
Wọ́n lè ṣe.
Ṣé ẹ̀ ń gbọ́ báyẹn?
Yóò ṣòfò ayé àtọ̀.
Èmi ò tiẹ̀ tún gbọ́ yẹn tẹ́lẹ̀.
Àmọ́ mọ̀ mọ̀ mímọ̀ dáadáa, mọ̀ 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 dáadáa.
Èmi ò gbọ́ yẹn tẹ́lẹ̀. Ṣé so gbogbo ẹ̀yin èèyàn, oníkálukú ni kó jókòó kó ronú. Ẹ jẹ́ ká wo percent àwọn tí wọ́n gbádùn lórílẹ̀‐èdè. Èmi ò ní so ìwọ tó bá fẹ́ support Nàìjíríà, ó ní right o, oníkálukú ló ní right àti support tó bá wù. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni, so oníkálukú ló ní right láti tí ò sí tó bá wù ú. Ṣùgbọ́n mo fẹ́ ṣe analysis kékeré fún wa. Ẹ jẹ́ á wo àwọn òṣèlú tí ń bẹ lórílẹ̀‐èdè yìí, kí ni percent wọn? Ẹ jẹ́ á wo population tí ń bẹ lórílẹ̀‐èdè yìí, kí ni percent, kí ni population orílẹ̀‐èdè yìí? Ẹ jẹ́ wá wo percent olówó, kódà ká wò lágbolé wa, olówó mélòó ló wù ní lágbolé títí? Èèyàn mélòó ló ń rí jẹ tó jẹ́ pé ó lè bọ́ra rẹ̀, ó tún lè bọ́ bí èèyàn 10 ládùúgbò lágbolé yín? Wò náà, ṣé wọ́n lè tó èèyàn 10? Èmi àti èèyàn kan ń sọ̀rọ̀ lánàá, ọlọ́pàá tọ́jọ́ rẹ̀ mi, ó ní mi nẹ́ni tó lè ṣe president nínú agboolé wa. Ó ní kò sí, ó ní mo wo gbogbo agboolé wa, mi ìrẹ́ èèyàn tó lè jáde tó lè ṣe president. Látara kíni? Òṣì tí Rate tí wọ́n fi ń fọ́n òṣì síta lórílẹ̀‐èdè yìí ọkọjá tí a lè faradà mọ́.
Àwọn ni wọ́n sọ pé fighting against corruption. Gbogbo àwọn tán lówó, wọ́n ti gba gbogbo owó ọwọ́ wọn tán, wọ́n ti sọ wọ́n dolòṣì. Àwọn náà wọ́n sì kówó oúnjẹ àárò òun.
Ẹ mọye àwọn èèyàn tí ń pokùnso lóṣù ni lórílẹ̀‐èdè yìí? Statistically, àwọn èèyàn tí ń pokùnso lórílẹ̀‐èdè yìí lóṣù lóṣù, wọ́n lé ní 50.
Ilé ayé ti sú wọn.
Tí wọ́n ń pokùnso lóṣù lórílẹ̀‐èdè yìí.
Àwọn míì tó Àwọn míì gbé májèlé jẹ.
Àwọn tí wọ́n àwọn wáṣẹ́ wá orí ń tà wọ́n, àwọn sápáńdà wọn láàmú yóò dá fún yàrá. Ẹ lọ sí ẹ́mbáṣì láàárọ̀ yìí, yóò dàbí ẹni pé wọ́n ń nájà lẹ́mbáṣì ni.
Kálukú ń jápa.
Táwọn èèyàn ń jápa. Ẹ̀yin ẹ lọ sí airport láàárọ̀ yìí, ó máa dàbí ẹni pé ẹ wà lọ́jà Òyìnbó. Bẹ́ẹ̀ tẹ́ ẹ bá dé airport, Murtala Airport, International Airport láàárọ̀ ìbá ṣe ń sọ̀rọ̀ yìí, president mo ṣe ń sọ̀rọ̀ yìí, ṣe ló máa dàbí Òṣòdì. Ojoojúmọ́ làwọn èèyàn ń sá kúrò lórílẹ̀‐èdè. Ibi tí wọ́n sì ń sá lọ náà, ẹrú ni wọ́n ń lọ ṣe, ẹrú làwọn èèyàn lọ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àbáwá wa ń sáré tẹ̀lé olóṣèlú, wọn wá sọ̀rọ̀ àwọn dẹrú olóṣèlú.
A lọ ọ̀dọ̀ ọba kan níjó ni mo forúkọ bò láṣìírí. Ó ní ṣé bí wọ́n ṣe ń ṣe róyà, tí wọ́n ṣe ń ṣe ìjọba àwọn ọba, ṣé bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ ni wọ́n ṣe nísìn? Ó ní lónìí nísìn.
Ẹ má fọwọ́ láti rí àpapọ̀ àwọn ọba tá a jọ sí mítìn ní bẹ́ẹ̀dẹ̀ olóyè kọ̀la.
Bẹ́ẹ̀ ni.
Ó ní nísìn, ó ní gbogbo, ó láwọn ìjọba ni wọ́n ń control ọba báyìí, ó ní kì í sọba ló ń control.
A bá àwọn ọba ṣe mítìn Níbi birthday, ní birthday olóyè Sunday Igboho ọkọ̀la.
Ní bẹ́ẹ̀dẹ̀ kọ̀la. Táyọ̀ síbẹ̀ ní wọn, àwùjọ rẹ̀ tó síbẹ̀ kó di bọ́kàrà rẹ̀.
A bá àwọn ọba, àìmọye ọba ni wọ́n máa ń lọ sọ́dọ̀ wọn tí wọ́n dẹ̀ máa ń lament.
Èwo ni òun
Bàbá yẹn dẹ̀ confirm pé tí a bá gba Yorùbá nation, pé inú àwọn gan máa dùn àwọn.
Àwa la lè jà fáwọn ọba. Wọ́n ti incapacitate àwọn ọba.
Wọ́n sọ̀rọ̀ mọ́.
Oh, wọ́n ti kó handcuff sí wọn lọ́wọ́. Àwa la lè jà wọn torí àwọn ọba jẹ́ kó yá pé àwa ní òpó àwọn. Wàláhì, wọn tí wọ́n sọ bẹ́ẹ̀, àwa ní òpó àwọn.
Frankly, ó sọ.
Wàláhì, bó ṣe àwa ní àwọn ọba sọ fún wa nígbà tá a ṣe mítì pẹ̀lú wọn pé àwa ní òpó àwọn. Àwọn ò tó bẹ́ẹ̀ láti sọ̀rọ̀ torí pé gbogbo àwọn ọba ni wọ́n ní ẹni tó bá wọn dun ipò ọlá. Ẹni ọba sọ̀rọ̀ lénìí, kó tó di ọ̀la wọn yọ kó wọn ní orílẹ̀-ẹjọ́ jẹ́ ẹ̀sùn kékeré kan wọ́n lè ní wọ́n á pẹ́ sísìn pé kì í sí wọn ló ní ẹni tí ó ní ẹni tó ní access ibi tó jókòó sí yẹn gangan òun rèé. So wọ́n á sọ ọmọ rẹ̀ sí kóòtù. Tí wọ́n bá withdraw ọlọ́pàá kúrò lẹ́yìn rẹ̀, tán kó sọ́jà sẹ́nu kìnìún tí wọ́n ní sọ́jà, wọ́n á gbá ọba, wọ́n á gbá pàkọ́ kúrò láàfin ni. Bó ṣe rí nìyẹn. So bàbá wa nìkan sẹ́yìn flag ni, sẹ́yìn flag mi ni tọ́. So
Wọ́n fẹ́ parí Yorùbá ní ìṣèjọba ń pè orin ní orin tí Ọlọ́run tó pè wọlé káwọn ẹ̀jẹ̀ bá dá sí ọ̀pọ̀ ọmọ ráyé náà.
Tọ́. Ẹ gbọ́, wọ́n ní kẹ́ ẹ dá sí, ẹ bá ń play orin díẹ̀, ẹ bá ń play orin díẹ̀. Ó dà pé wọ́n fẹ́ flag ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ọgbà fún wọn. Mo ti padà, mo ti padà. Ẹ bá ń play orin díẹ̀.
Ẹni wọn ò lè bá ẹ àdìsá Ọlọ́run ló bá dúró. Àbí sílẹ̀ ọ̀la ẹ̀rọ ṣe kó wá bá má ṣe sàrò Yorùbá. Ó yá ẹgbọ́n ní ṣókí Muhammadu Tọ́lá.
Ẹ tẹ love and like, love and like.
Èèmọ̀ tó ṣàwọn tí wọ́n kò gbà fún pé ṣé irú ẹ̀ ní àjẹ́ ọmọ inú wa màmá ni àti báwọn tó bí ó kàǹkà ìlú Mọ́kà níjọ yẹn bó ṣe wá léwu pé kò rí dandan ní àkú èèyàn kan ló ní táfẹ́ ní dènà tán ọ̀pọ̀ wọn lórí máa.
Ẹ fẹ́ pè bẹ́ẹ̀ ni, wọ́n ní sáwọn lè pè wọlé. Ẹ má ti pè, ẹ má ti ta.
Ṣé mọ̀ pé iṣẹ́ Ọlọ́run àrà ẹni àbá fi hàn kan òkè. Àṣẹ Ọlọ́run ẹ̀kọ́ ẹni tó bá wúlò lè fi fún. Àkàndá Ọlọ́run bàbá Ìgbòho tọ́lọ́run sí Yorùbá. Ó wá káwá kalẹ̀ ní oko ẹrú tó ti wà tipẹ́. Ó ṣe fáwọn tí Ó jẹ́ pé síbi tí wọ́n fi ọ̀rọ̀ sí. Yé ló jẹ́ ní mo bá mi lọ́wọ́. Torí sójú yìí ni ó ṣe. Ìsójú yìí ni ó ṣe. Wàláyà pé wàá délẹ̀ ìlérí. Ṣọ́ọ̀ṣẹ́ ló ní kéde sàmìyàmá. Yorùbá gbọ́ mi ṣe kó létí kó ṣàmùlò èèyàn rẹ̀ dájú ó dáwọn. Ọba ayé jẹ́ wọn yàtọ̀ sáwọn èèyàn gidi ó ṣàmùlò àwọn èèyàn tí wọ́n ń ro gíga kò ṣẹ̀mí rẹ̀ wọ́n bá sì yá ẹ̀ òkèrè la bá súnra wọn èèyàn kan tó ń fà wálẹ̀ ọba ayé jẹ́ ni wọ́n ò dá wọn wọn lójúlé sílé Ọlọ́run ẹ̀bẹ̀rẹ̀ o ẹni wà nídìí ìbàjẹ́ Yorùbá lápá ọ̀ àtẹwọ́ ó mọ ohun tó yẹ nǹkan wọn ká má ṣe ṣe pé ṣùgbọ́n ṣá kò ní kófò ẹnu Sọ̀kálùkù wa Ìgbálẹ̀
wa. Wàláì.
Ta ó fi gbálẹ̀ Yorùbá máa ń gbọ́ ẹ́.
Ṣọ́ọ̀ṣẹ́ ló ní kéde sàmì àmà. Oníjàmbá
Ó bẹ̀rẹ̀
Ọlọ́run tó ń Yorùbá torí
Mo jábàjẹ́. Wọ́n là bá tún já. Mo jábàjẹ́.
Kò máa dá ó ṣáàyè wá wá Yorùbá ń dojúkọ ìṣòro tó tóbi tójú ẹ̀mí wa wọ́n ṣe ń gbé wa àṣòwò tó ń pa wá bí.
Wọ́n ń pa wá.
Wọ́n tún máa wọ̀n.
Èèyàn kan wá ń sọ kátikàti lẹ́nu.
Sùkúdà tábà fìrà kọ ní ènìyàn kan tó sọpọ̀ lọ́hùn lòun wá kó wá gbà wá ká bẹ́ẹ̀ ó ṣe Ọlọ́run á ẹ̀dùnnú kò pẹ́ lára wọn ọ̀gbà yé jẹ́ wọ́n fẹ́ bàṣẹ́ tó lọ́wọ́ jẹ́. Má gbà fún ọ̀tá ilẹ̀ Yorùbá láti ìgbésẹ̀ Ìgbòho.
Ẹ pè mí. Ẹni ọba fẹ́ dá sí program yẹn kó pè mí.
Ọmọ Yorùbá lápapọ̀ ẹ bá jẹ́ á lọ ní ìṣọ̀kan. Àtàbá ṣọ̀kan ṣáàlà ó ṣe kan. Tàbá ṣe kan ṣáàlà ó ṣe kan. Bọ́kìrì ọ̀lànà mo rò bẹ́ẹ̀ mọ̀. Aláǹgbá ò lè wọ̀ bẹ̀ lọ. Ẹ má ṣe jẹ́ àgbà fọ́tà Yorùbá o. Láti bá ilẹ̀ Yorùbá jẹ́. Èmi àgbẹ̀sókè
Ẹ bá ń lò rẹ̀. Hello? What's up line?
Àwọn torí mo mò ń wá mo gbádùn ètò yín.
Ẹ gbádùn program.
Nǹkan tí bá rí téèyàn bá rí àwọn àáfàá tó mọ ẹ̀tọ́, ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní humanity.
Wàláì.
Bọ̀ àwọn kọ̀ọ̀kan wà nú ẹ̀sìn ni feelings ọmọ feelings ò sí lára wọn. Ó lè wá ń dùn mí. Wọ́n ẹ̀yìn yìí lè jáde lórí pé humanity, humanitarian nípa àwọn ẹ̀rọ mi gbọ́dọ̀ jìyà wà láì ìkan lálẹ́ ń ṣe. Ìkan bí confuse àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Mùsùlùmí ní pé ẹbọ ni wọ́n, Yorùbá Nation ẹbọ ni. Wọ́n dẹ̀ pé àǹfààní ìdílé àǹfààní ilé ìfẹ́ ṣe. Nígbà yóò mọ̀ pé ẹbọ ò dáa ni. Wọ́n ti wá confuse wa, wọ́n ti tó oríṣiríṣi rubbish wá fún wa nígbà tí àwọn wà wò pé àbẹ́bọ̀ la ṣe tọ́ ni. Wọ́n ti bà ẹbọ bíi ti báwò.
So wọ́n ti confuse ẹ̀yin náà díẹ̀ kẹ́ tó jára yín.
Àwọn ìdánù.
Ẹ jára yín.
Tọ́lá fọ̀hún kẹ́ ṣé oṣù lónìí.
Nà àmì.
Bàbá yẹn ìgbà tó wà láyé, àwọn àǹfààní Yorùbá tèmi mọ̀ tí wọ́n ń pé wọ́n wá ń gbé àṣà Yorùbá jáde. Tí wọ́n bàbá wa gbádá fìlà Yorùbá, fìlà bí abetí ajá ló wá ń gbé. Bàbá òun bá wọn dé fìlà Fúlàní, àwọn dé fìlà Yorùbá, fìlà bàbá yẹn ìfìlà Yorùbá ni. Ẹ mọ̀ wọ́n pé ìbáwọn èèyàn lè lè lọ gbàṣà Yorùbá jáde. Ẹ wọ́n mú fi yẹn mú fi ìwò yẹn tó sọ ọ́bíṣì yẹn ní kọ̀ọ̀ká. Wọ́n wá kò wá sọ point Ọlọ́run jáde láàmú yà fà wá.
Àmì ẹ̀sìn.
Ẹjọ ẹjẹ bá tó kó àwọn àfa lọ́wọ́, àwọn àfa pọ̀ ilé Ìbàdàn pé wọn ò dá sí kìnìún rárá. Bóyá tó bá tún Tí wọ́n ló ń tẹ̀ tí wọ́n lè ṣe tàwọn.
Àti ń já wọn, àti ń já wọn, wọ́n ti ń já díẹ̀ díẹ̀, wọ́n ti ń já díẹ̀ díẹ̀, àti ń já wọn.
Ọlọ́run ṣe gbẹ̀rọ ọ̀rùn tẹ. Ẹlẹ́ẹ̀kejì nípa gbẹ́gàrà lè wa, ẹ bá yẹ pa fún yín o, student lèmi, kò lè lọ sí NYSC lọ́dún yìí, but nítorí Yorùbá Nation mi ò fẹ́ bá wọn register fún election. Ẹ mọ̀ kọ́ àwa làwọn ló fẹ́ election, àwa kọ́ bá làwọn ló fẹ́ election, but mo máa register pé bíbí mo pé election yẹn kò ní road ni kò jẹ́ register.
Àmín.
Ọ̀mọ̀ lọ ká pẹ̀lú wọn tí wọ́n rò ó pé táwọn bàbá wa pé tí bàbá wa ṣe ti ṣe mẹ́gà rally táwọn ọmọ tá à ń lọ tó bá ṣe election yẹn ní Nàìjíríà yìí àti máa ń fi ní ẹ̀gbà mọ́ o.
Ọlọ́run máa kọ́ wa máa ṣe ṣẹ́jú gbọ́ báyẹn. Ẹ o, láàní tí ń lọ lórí ẹ̀, láàní tí ń lọ lórí ẹ̀.
Ọlọ́run ṣe wẹ̀rẹ̀ ọ̀dà ọ̀sán àgbàdo yín.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá ń play rẹ, ẹ bá ń gbé òkè, ẹ bá ń gbé òkè, ẹ bá ń gbé òkè. Ọmọ yẹn orí ẹ̀ pé ọmọ tó kọrin yẹn. WhatsApp number, ẹ lè fi WhatsApp number pè mí. Ẹ tó bá fẹ́ pè mí, kó pè mí direct ni.
Ilẹ̀ Yorùbá lárugẹ. Onítàwọ̀
Ẹ bá ń lò rẹ̀.
Èmi ò sì méjì kò.
Hello.
Yàrá ẹkú ètò, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àmín o.
Ẹ kú ètò, láti ìlú Ìsẹ́yìn ni a ti ń pè yín.
Láti Sẹ́yìn.
Ṣe rí àwọn àfáà yẹn, olórí burúkú àfáà ni wọ́n, ṣe ń gbọ́rọ̀ mi?
Òkè.
Alátẹnujẹsì ni wọ́n. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ní ayé ìsinyìí, nínú ohun tí ó bà ọ̀pọ̀lọpọ̀ ìlú wa yìí jẹ́, ọ̀pọ̀lọpọ̀ àfáà ni àti àwọn pásítọ̀ tó fi dórí àwọn ẹlẹ́sìn kẹta, ọ̀pọ̀lọpọ̀ wa ni. Torí pé nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fi jẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa rèé, kò sẹ́ni tó lè sòdodo fún wọn mọ́. Ẹ wo ní òdodo tẹ̀yìn sọ yìí, mélòó ló lè sòdodo fún wọn mọ́? Tó bá ti rí owó èyí tó jẹ́ kí wọ́n fi sòdodo fún wọn, wọn ò ní lè sòdodo. Irọ́ ni wọ́n máa pa fún wọn. Tó ẹlòmíì bá wá sọ́dọ̀ wọn, wọ́n sọ pé nígbà tí làwọn fẹ́, àwọn fẹ́ káwọn èèyàn máa nífẹ̀ẹ́. Ìwọ tó fẹ́ káwọn èèyàn máa nífẹ̀ẹ́ rẹ̀, kí nípa dáadáa tó ti kó fáwọn èèyàn tó ní kó máa nífẹ̀ẹ́ rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Nínú ohun tó fi ṣòro, nínú ohun tó ṣòro dájú láyé, èèyàn ni, èèyàn ló ṣòro dájú.
Bẹ́ẹ̀ni.
Ewu tẹ̀ wá ti ẹ wá ń ra ìfẹ́ ara yín níwà tẹ ẹ̀yin bẹ̀rẹ̀ látàwọn olóṣèlú níwà tẹ pé ẹ̀wù dáadáa, ẹ wá ń rà bí àwọn èèyàn, ẹ wá ń di àwọn èèyàn ń pa, ẹ̀ ń fẹ́ kí wọ́n máa So ẹ gbogbo ayé sì ti àwa ti gbọ́ àtẹ̀lólóṣèlú kan mọ́.
Ìjìbárù ni wọ́n ń ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn làwa náà fẹ́ẹ̀ ti bá sọ̀rọ̀ lóríṣiríṣiríṣi tó fi dórí àwọn olóṣèlú mi láti kàǹfààní wọn pé ẹ wá, gbogbo ohun tẹ́ ń ṣe yìí kò sọ́nà ń bẹ̀.
Wàláì, kò sọ́nà ń bẹ̀.
Láti Nàìjíríà ti pèsè ẹ, láti gbà tí Nàìjíríà ti pèsè 60 years, kò lè dá, kò sí nǹkan kan tó lè dá bẹ́ẹ̀ tó rọ́pọ̀lọpọ̀ wọn bámbámbámbámú la yó, àwọn ò mọ̀ pé ní ẹbí ń pọ̀ mọ́ ẹnìkan kan.
Bẹ́ẹ̀ni. Ah, ẹ ṣeun adúgbò.
Olóṣèlú gan ń fi ẹlòmíì gan tí ò sí olóṣèlú gan ń fi omi fáwọn èèyàn tí wọ́n ń lómi ládùúgbò. Ẹlòmíì tí ò sí olóṣèlú gan ń fa ní fáwọn èèyàn tí wọ́n ń lò gbogbo fọ̀ọ́bù tí wọ́n ń fọ́ọ̀mù fún wa. Tẹ̀rẹ́ àbá yẹn ń wẹ́rẹ́ wẹ́rẹ́ ni ewu tí wọ́n sì fi àtẹnujẹ, Ọlọ́run má jẹ́ ó pa wọ́n. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lọ́tún lọ́sì tẹ́ tó jáde rẹ̀, òun náà wá fímọ̀sì ni.
Ó ń wà ní ẹ ṣeun jáde. Àwọn èèyàn ti ń pè látàbújá, láti New York. Ẹ ṣeun.
Ẹ ń wá fímọ̀sì ni. So inú mi dùn bẹ́ẹ̀ ti pàṣẹ rẹ̀ nìjẹ́ Ọlọ́run, àwọn tó bá tún kù náà tó bá dìde, Ọlọ́run tó máa
Àmọ́ bá mi tó jáde tó sọ wóróworó, ó tún máa kàbùkù.
Á tún pàṣẹ ẹ, yóò tún pàṣẹ rẹ̀ jẹ́ ni.
Ẹ ṣeun.
Ìyá ń jà àwọn èèyàn ẹni wá torí pé yìí ń gbádùn ẹ wá ṣé bọ́lá òde ní ká máa.
Arẹ́gbẹ́ kọ́lé fún wọn, ó kọ́lé kéwú fún wọn. Sárẹ́gbẹ́ kọ́lé kéwú fún mi, sọ kọ́lé fún mi.
Ẹ wá pa ẹ pa gbogbo ẹ̀ jẹ́ àti gbogbo àwọn
Àbá competent. Bàbá ló jókòó yìí. Bàbá ló kútọ́ lómi kútọ́ lómi tó wá Yorùbá ni wọ́n. Kútọ́ lómi tó wá ilé kéwú pé kútọ́ ló bá tó jókòó yìí.
Lórí kóńgò ráìsì kan, lórí kékeré.
Àbẹ́ẹ̀
Bàbá ẹ kó ètò, Ọlọ́run ní yóò bàjẹ́ ṣé wọ́n kó ètò.
Àmín o, àmín sà.
Èyí tó bá tún jáde inú wọn yóò tún gba chéńjì rẹ̀. Èyí tó bá tún jáde inú wọn.
Kò sí wàhálà, ẹ ṣeun sà.
Gbogbo sábọ̀ wèrè tó lóun ti níjọ Jímọ̀ náà, òun mú àdìsí kan wá. Òun mú àyà kan wá.
Kò mú a single àyà, a single hadith. Ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́.
Òun wọ́n ti bíríǹgì àwọn èèyàn, òun wọ́n ti bíríǹgì àwọn èèyàn.
Àwọn ọmọlẹ́yìn rẹ̀ ni ò lè dìde kí wọ́n bò nígbàdú pé ara kala irú tẹ̀ ń sọ yìí kò sọkúsọ.
Wọ́n lè ti fọ wọn tún má ronú fún wọn.
Ọlọ́mọdé bà ládùn ayé. Tí gbogbo nǹkan tí wọ́n ti wá ńlá ká yìí, tí gbogbo ẹ ṣe ń rí yìí, ẹ wo bí gbogbo ẹ ṣe ń rí, ẹ wo bí wọ́n ṣe kówó lẹ̀, bí wọ́n ṣe ṣe gbogbo ẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́, ẹ ṣeun, adúpẹ́. Ẹ fẹ́ lómi láàyè. Ẹ ṣeun, ẹ fẹ́ lómi láàyè, ẹ ṣeun sà. Hello. Hello.
Hello, salaam alaikum.
Wàsán láì láti wọlé tí ń pè wá.
Láti Amẹ́ríkà ní Maryland ní o, àdúrà wa gbà o, Àníkádá Kétò ní o.
Ẹ dá sí, ẹ dá sí, ẹ dá sí.
Ṣé rí ẹ̀tọ́ statement kan dùn mọ́ mi nú? Ẹni kó kálukú ṣiṣẹ́ ni. Kò sí ká ní wípé bá a ṣe ń ṣiṣẹ́ yìí, kò sọ̀rọ̀ wípé àbá àkẹ́kọ̀ọ́ ò ní ṣiṣẹ́, àbá ò ṣiṣẹ́. Ọmọ ilé kí ó ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
O ò ṣiṣẹ́, o ò jẹun ní. Ṣé ẹ understand? Ṣé rí kò ṣiṣẹ́ ìdọ̀tí kankan nílùú Amẹ́ríkà, àwọn tó jẹ́ òyìnbó gan-an àjọ ń ṣe ni. Ṣé ẹ understand nísìn? Ṣé rí gáràjì, gbogbo gáràjì àpáàtì tó ń gbowó tó ń dowó àpò. À ń pẹ́ Yorùbá Nation là ń gbàdúrà kó wá sí ìmúṣẹ. Ṣé ẹ understand?
Bẹ́ẹ̀ni.
Káàdì ní gbogbo owó fi máa sanwó mọ́tò. Ṣé ẹ understand pé mo fẹ́ páàkì, owó la káàdì là lò. Owó yẹn á generate sápò ìjọba. Tó yẹ pé gbogbo ọmọ Yorùbá yóò rí lò, yóò rí ná. Sẹ́rí wọ́n ti ọ̀pẹ́sọ̀ ti pọ̀ ju àwọn tí wọ́n ní lọ. Olùjẹ́ ní gbogbo wọn. Ṣé ti understand sir?
Bẹ́ẹ̀ni.
Sẹ́rí pé àwa o Yorùbá Nation láàṣì láàdúró fún. Ṣé ti understand?
Mo understand.
Ìyà yẹn ti pọ̀ jù. Ẹ má jẹ́ ń parọ́ pé àtọmọdé àtàgbà yóò gun mọ́tò. Lamẹ́ríkà yìí, bẹ́ẹ̀ gun mọ́tò rí Nàìjíríà, tẹ́ bá ti di Amẹ́ríkà, ẹ gun mọ́tò within 6 months. Tẹ́ bá mọ tẹ́ ń ṣe.
Láàrin oṣù 6 tí yẹn bá mọ tó sí.
Wọ́n àjẹ́ lè fìyà jẹ yín wà láti láìlẹ̀sìn. Wọ́n lè fi jẹ́rí. Ìtàn máa ń fìyà jẹ èèyàn ní Nàìjíríà yẹn, kò sí ìfìyà jẹ ní Amẹ́ríkà. Tẹ́ ẹ bá gbá ojú mi nítorí pé ẹ jù mí lọ, tí bá pọlọ́pàá fún yẹn lo ẹ̀ ń tọ̀hún yẹn á lo ẹ̀wọ̀n.
Ah, ọmọ ìjà o.
Ṣé ti understand?
Ìlú tó lófin.
Even though kẹ́ ẹ má níwèé gan, I'm telling you sir, kẹ́ ẹ má níwèé gan, tí mọ́tò kan bá kọlu mọ́tò yìí, ó ti jẹ gbèsè. Níwájú Ọlọ́run, nígbà tẹ́ bá lọ hospital tán, insurance ẹni yẹn yóò tún sanwó fún yín. Gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn là ń fẹ́, ìyà ti pọ̀ jù.
Ọ̀pọ̀ ọ̀pọ̀.
Àwọn ará Nàìjíríà wọn jẹ́ gbádùn owó fún wa, fún wa, fún wa, fún wa. I understand o, a dẹ̀ ń gbìyànjú wọn bá tá a bá lè ṣe, ṣùgbọ́n tá a bá gba Yorùbá Nation, wọn bá ní kókó yìí ó ṣẹlẹ̀.
Ìwọ̀nba ní o, olówó kan láàrin láàrin 100 olòṣì.
Ẹnìkan Ẹnìkan yóò máa lu ọlọ́pàá 10, kò síbẹ̀ lamẹ́ríkà. Ẹjẹ̀ ń bọ́ brain yín sà. Ẹ máa bá olówó fẹsẹ̀ rìn, ẹ̀ẹ́dẹ̀ ní mẹ́ẹ̀gbẹ́ tó lówó tó nílé iṣẹ́ ni.
Ìyẹn l'Amẹ́ríkà.
Wọn ní Nàìjíríà yìí, ẹ l'Amẹ́ríkà, ẹ̀ ní mọ̀ ìpolówó ni, ẹ̀ ní mọ̀ ìpolówó ni. Ẹ̀ ní mọ̀ ìpolówó gidi ni.
Ẹ dádì mi, Bàbá mi, olówó kan, hold up tí mo lẹ́kọ̀ọ́ rí, hold up tí mo lẹ́kọ̀ọ́ láàrin ìgboro Èkó, wọ́n dẹ̀ gbé kọ́pítà, helicopter ni wọ́n fi wá gbé láàrin hold up.
Yes, sir. Yes, sir.
Àwọn tí wọ́n wá jẹ́ tálíkà tí ń bẹ́nu hold up yẹn ń kọ́ o, kí ni káwọn ṣe?
That is rubbish. Sir, wọ́n fún àwọn ọmọ yín ní oúnjẹ ní school lọ́fẹ̀ẹ́. Gbogbo àwọn ọmọ school náà fún lóúnjẹ ní àṣẹ Ọlọ́run pa Yorùbá Nation fún wa.
Àmín, ẹ ṣeun.
Àfẹ́ APC, àfẹ́ sí PDP.
Ẹ ṣeun.
Ẹni tí ó ṣe ìlú lé wa lórí tí gbogbo wa ká benefit là ń bẹ Ọlọ́run.
Ẹ ṣeun sà.
Ọ̀rẹ́ máa gbé tó bọ̀ sà.
Ẹ ṣeun, adúpẹ́ sà.
All right, sir. Thanks, sir. Yes, sir.
Ẹ náà ni Dr. Isa Awad.
Ẹ clarify ẹ̀.
Àbá
Àwọn ránṣẹ́, mo ti gbọ́ kí ni yẹn.
Bẹ́ẹ̀ ni, inú ti àbá náà lóun kọ́ jáde lénìí.
Wọ́n ti sọ̀rọ̀ tí mo kọ́ tí
Wọ́n ti sọ̀rọ̀ sínú ilé láti ìjẹta.
Tí mo pè yín.
Bẹ́ẹ̀ni.
Olóòlọ́rọ̀ sí wa dèdèrè lóòlọ́rọ̀ sí wa.
Ọlọ́run o. Ìyẹn ní tán bá ṣe tán máa ń fún un láàyè kó ń ṣe ẹ̀sàmù fún láàrin ọjọ́ 2, ó ní kò lè pass.
Ẹ gbogbo ẹ̀yin brọ́dà wa, sísá wa tẹ̀ ń wò wá káàkiri àgbáńlá ayé, àwọn ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ lẹ́nu àwọn olórí pípé. Ẹ rí i pé ẹni tí mò ń sọ, ọ̀rọ̀ wèrè nìkan ni máa ń yàtọ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ, Òun làwọn tó ń pè yìí ní ìmọ̀ wọn from nowhere. Àmọ́ra rí wá ìtọ́jẹ́ pé ojú tí mo fi rí làwọn náà fi rí. Ọ̀rọ̀ wèrè nìkan ló máa yàtọ̀. Sẹ́rí ẹni tó bá tako Yorùbá Nation, ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Nínú nǹkan méjì ló máa ṣẹlẹ̀ sí nínú kó ní àrùn ọpọlọ tàbí kó jẹ́ pé àwọn tí wọ́n jọ ń ba Nàìjíríà jẹ́ ní àwọn olóṣèlú.
Mo ti sọ ní ọ̀rọ̀ yẹn fáwọn jọ máa ba Nàìjíríà jẹ́ yányán. Yíbo sọ pé ó sú òun, Yorùbá sọ pé ó sú òun, Haúsá sọ pé ó sú òun.
So ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ kan tó jẹ́ pé gbogbo wa lọ́jọ́ kan ní ẹni tí ó bá lóun fẹ́ wọnú, òun fẹ́ máa sí wọ́n Nàìjíríà, múra sí wọ́n Nàìjíríà yẹ ìyàtọ̀ wáyé wá jẹ nìyẹn, wàá jẹ́ tó máa tẹ́ ẹ lọ́rùn. Ṣùgbọ́n ìwọ tó o bá tí ìrọ̀wọ́ họrí, ìwọ tí ìyà ń jẹ, tó o bá support wọ́n Nàìjíríà, wàá jẹ ìyà yẹ àtàyàmọ̀lìkì àmọ̀tì ni wàá fi máa jẹ, torí pé àwọn tí wọ́n ń jẹ ọrọ̀ lábẹ́ wọ́n Nàìjíríà, wọ́n á ṣetán láti fi ọrọ̀ yẹn lẹ̀ fún ẹlòmíì kọjẹ́. Bó ṣe rí nìyẹn. Àwọn tí ń gbádùn lábẹ́ wọ́n Nàìjíríà, wọ́n á ṣetán láti fẹ́ kí ẹlòmíì ó gbádùn. Èrò wọn ni pé kẹ́ ẹ máa gbé bùkátà wá bá wọn, kẹ́ ẹ fẹ́ sanwó school, kẹ́ ẹ lọ bá wọn pé ọmọ mi fẹ́ sanwó school, ìrọ̀wọ́ school san, ká fún yín níláàjì owó nínú owó school, kẹ́ ẹ wá máa tọrọ bárà kiri. Èrò wọn nìyẹn. Bàbá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, èèyàn kan lu ọlọ́pàá 100, èèyàn kan lu ọlọ́pàá 20 lórílẹ̀‐èdè tá a wà yìí. Èèyàn kan péré ó ní ọlọ́pàá 20, ọlọ́pàá 20 ń tẹ̀lé èèyàn kan, ọlọ́pàá 20 ń tẹ̀lé èèyàn kan. A sì rí odidi àdúgbò tí wọ́n ní ọlọ́dẹ, ọlọ́dẹ ẹyọ kan péré. Odidi àdúgbò wọ́n ní. Àdúgbò tèmi, kò sí ọlọ́dẹ kankan bẹ̀. Bó ṣe tóbi tó, kò sí ọlọ́dẹ kankan ládùúgbò mi. Ọlọ́run ní ń sọ, àwa náà sì ń sọ́ra wa, torí wọ́n tó bá ta fèrèfè, tó bá rìn wá, wọ́n kàn wá ọtí ni. Tó bá rìn rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀, wọ́n wá ọtí. Àwọn àlùjáde ní òjì ọgbẹ́. Bó ṣe rí nìyẹn. A ní ọlọ́dẹ gba ní tó ju ọlọ́dẹ lọ ládùúgbò àti bí wọ́n sọ àdúgbò. Tọ́wọ́ ìwé àbá láwọn àwọn òní ọlọ́dẹ ọ̀fẹ́ wa tó bá wọ́n ó sì rìn nìyẹn o. Wàhálà wọ́n á jí ọgbẹ́, ọ̀dẹ̀ lè rẹ́ tó jí ọgbẹ́. So torí ìdí eléyìí, ẹ dákan, àwa o, Yorùbá Nation làwa ṣe la ṣe. Gbọ́dọ̀ bá tẹ̀lé olóṣèlú, tẹ̀lé olóṣèlú. So torí ìdí eléyìí, ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ papọ̀. Yóò dà fún yín. Ẹ tẹ́ fún mi ní love, ẹ bá ń tẹ love like, love like. Èèyàn kan kó pè wá, a ní ìdíkọ́ èèyàn kan sí ká tún máa lọ. Ó ní mo ti já jù, ní ìṣe ní já. Nàìjíríà kọjá ẹ tí ò bá já Nàìjíríà yìí, wọ́n bá tiẹ̀ jẹ́. Mo ní ìdí kọ́ èèyàn kan, wọ́n fẹ́ gbé kọ́ èèyàn kan tí kí n tó máa lọ. Hello? What's up, live?
Ẹ kú iṣẹ́ Olúwa.
Yes.
Àádébẹ̀.
Àmín o.
Àwọn tí wọn gbà fún mọ́mọ́ngbà náà wọ́n padà wá túbà ní.
Bẹ́ẹ̀ ni.
Agbára Ọlọ́run àádébẹ̀ ní agbára Ọlọ́run. Ilẹ̀ Yorùbá yẹn o, dandan ni àádébẹ̀.
Àmín, àmín.
Ẹ kú iṣẹ́ takuntakun, lágbára Ọlọ́run ní pín nípa lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Wọn ọ̀tá òdìdẹ orí yín o.
Àmín.
Ní agbára Ọlọ́run, ẹ máa mọ̀ ẹ́ ṣe.
Àmín.
Lójú ọ̀tá lé ni, lójú ọ̀tá òde ni, ẹ máa mọ̀ ẹ́ ṣe.
Àmín.
Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń fẹ́ fún Yorùbá pé ibi tí ẹ fẹ́ kí Yorùbá ó dé. Lágbára Ọlọ́run, lójú ẹ̀mí gbogbo wa tó yóò ṣe.
Àmín.
Ojú òsì ti àwọn ọ̀tá ẹ̀ àwọn olóṣèlú máa ṣòṣèlú wọn o. Ẹ jẹ́ kí wọ́n máa ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó náà ti gbé yín lọ́wọ́ ẹ̀ ká máa ṣe. Mo mọ̀ pé yóò yọjú rere.
Ló ti yé. Àmín.
Gbogbo àwọn tó kẹ́kẹ̀ẹ́ mọ̀ọ́mọ̀ ń gbà lọ́jọ́ náà lọ́hùn, wọ́n padà wá túbà ni. Lágbára Ọlọ́run, wọ́n padà wá gbà fún wa ni.
Àmín.
Ilẹ̀ Yorùbá yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run gbà fún, Ọlọ́run ti gbà fún wa. Yóò wá aṣojú gbogbo wa lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ ṣeun, ẹ kú iṣẹ́ náà o, àgbà yóò gbà.
Àmín, ẹ ṣeun. Àmín ẹ, àmín, àmín, àmín.
Ẹ mo wà pẹ̀lú yín náà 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 náà, mo gbé yín báyìí.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ìlú wo lẹ wà?
Àwọn èèyàn mi Kí yín, àwọn kan bẹ́ẹ̀ bí bá ń kí àwọn ìbá bẹ́ẹ̀ bá ń kí yín.
Ẹ bá mi kí gbogbo wọn. Ìlú wo lẹ ti ń pè wá?
Ẹ kú sí Olúwa o.
Yes.
Ọlọ́run máa fún yín ṣe, máa fún gbogbo wa ṣe o.
Àmín o, àmín o.
Ẹ rà sà.
Yes.
Ọ̀dà àtúmọ̀ pè.
Ó dáa, ó dáa. Ìlú wo lẹ wà?
Èkó ni mo wà, mo pé mo ní mò ń gbé ní Mòwe náà.
Ok, ẹ ṣeun sà.
Wàásù báyìí sọ̀rọ̀ àbúrò mi lòun náà. Bàbá tí náà bẹ ibà ọmọ bàbá kì ló.
Ẹ bá mi kí gbogbo àwọn èèyàn wa níbẹ̀ yẹn, ẹ bá mi kí wọn. Á ṣàṣeyọrí o.
Lágbára Ọlọ́run àti débẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o, àmín. Ẹ jó díẹ̀, ẹ jó díẹ̀, ẹ bá wa jó díẹ̀, ẹ bá wa jó díẹ̀.
Ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé. Ẹ jẹ́ fara sínú àdúrà o. Ẹ jẹ́ ká jọ fi sínú àdúrà. Ọlọ́run bá ti dé mọ́ṣáláṣí. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ ní kàwé lọ́wọ́. Tó nígbà bàbá ti délé ìjọsìn o. Ẹ jẹ́ ló bá ìlú fi bẹ́ lọ́wọ́. Ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ bá ti débẹ̀. Ẹ jẹ́ àjọ képo Olódùmarè.
Ẹ ṣe ń tẹ́ fún mi ń lọ. Ẹ ṣe ń tẹ́ fún mi ń lọ.
Ìgbà nínú ìyá yìí tó kẹ́ yọ wá lóko ẹrú. Ọlọ́run ìyá ìtí tó kẹ́ wá yọ
Àmín, yóò dára fẹ́yìn náà.
A ò ṣe wọ̀fà mọ́ gbélé Yorùbá sókè. Ayé tọwọ́ tèmi dára ní. Mo ní kọ́ tèmi bàjẹ́ o. Èmi àgbélẹ̀ Yorùbá sókè. Yorùbá lárugẹ.
So, ẹ bá ń lóore pẹ̀lú ọ̀tá. So kí n tó máa lọ, mo fẹ́ ṣe àdúrà kan fún ẹni tó sọ pé gbogbo àwa tá à ń béèrè fún Yorùbá Nation, àdúrà kan péré mo fẹ́ ṣe fún ẹ. Dákun, ẹ bá mi lóore.
Ló wà lórí ààrẹ lọ. Ẹ̀rọ pé àfáà ní Yorùbá ní sọ̀rọ̀ ìyá ló bá nílẹ̀.
Ẹni tó sọ pé Tinubu, àwọn tó ní Yorùbá, àwọn tó ní Nàìjíríà kan máa pa yín dànù, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, bó ṣe ń rò ó sí wa, bẹ́ẹ̀ náà ni ó sì máa rí fún ọ.
Yóò ní kúre, àmì.
Gbogbo owó tó o ti ń rò pé gbó à èyí tẹ́ ń béèrè Yorùbá Nation, wọn á kàn pa yín dànù, àwọn tó ní Nàìjíríà ò ní gbà, wọn á kàn pa yín dànù. Ìwọ náà pa tọmọtọmọ o.
Yóò ní kúre.
Ìwọ náà pa. Bó o ṣe ń rò ó sí wa, bẹ́ẹ̀ náà ni ó sì máa rí fún ọ tọmọtọmọ.
Àmín.
Yọ̀wọ́lá kún, yọ̀wọ́lá fáyà kún, yọ̀wọ́lá kún, yọ̀wọ́lá fáyà kún, yọ̀wọ́lá kún, yọ̀wọ́lá fáyà kún. Nàmá amúrúwú ìsá àrọ́dà sẹ́yà ayàkúrọ̀lá kún fáyà kún. Gbogbo ìwọ tó ń rò pé àfá yìí ayé gbogbo àwọn tábìlì wọn á kàn pa wọ́n dànù, ìwọ náà pa tọmọtọmọ. Ìwọ náà fọjọ́ ọlọ́jọ́ lọ pẹ̀lú ògùn Ọlọ́run. Yọ̀wọ́lá pé Yorùbá ní ọ, ìjà rẹ̀ là ń jà. Tí ilẹ̀ Yorùbá bá dúró, tó bá dáa, ọmọ rẹ̀ ó jẹnu tá à ń béèrè, àrọmọdọ́mọ rẹ̀ máa jẹ́nu tá à ń béèrè. Kì í ṣe fámìlì wa nìkan ló máa jẹ́ ń bẹ̀, ìwọ náà jẹ́ ń bẹ̀. Tó o bá wá ń ro aburú sí wa, ìwọ àtìrandíran rẹ lẹ́jọ́ saburú yẹn pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo aburú tó o bá ń rò sí wa, eléyìí tó ń rò sí ọmọ Adéyẹmọ, tó ń rò sí bàbá Bánjí Akíntáyé, bàbá Bánjí Akíntóyè, bàbá Professor Adéníran àti gbogbo àwa tí à ń béèrè fún ìdádúró ilẹ̀ Yorùbá, gbogbo aburú tó ń rò lé wa lórí, ìwọ tí ẹni ọ̀jẹ̀ bí sílẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, yóò lá agbára rẹ̀, yóò lá àjọmọ̀sọ rẹ̀. So mi ní pẹ́ lórí program lénìí. So tó bá dìgbà míì, á tún wọn pàdé. Ó lè jẹ́ ní, ó sì lè má jẹ́ ní, má tó lè jọ́la má pẹ̀lú ògo Ọlọ́run láìpẹ́ á tún pàdé lórí ètò yìí. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí náà ni Àfáà Comrade Abdulhakeem Àmọ̀fẹ́ Ọládọ́gba.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin,
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì igunlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà,